Níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ.
Àfẹ́yìn dúpẹ́ mọ́ ìmọ̀ rírì. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ.
Pàtàkì ní ẹ láwùjọ ó dára. Àbíyí ní iṣẹ́ dámà ní òwúlò. Èèyàn rẹ̀ tó ń ṣàǹfààní ní fún wa. Àtàtà èèyàn tó ṣọ̀wọ́n ní ẹ o. Orílẹ̀-èdè wa kò bá má ti wáyé o. Bí kì í bá Ṣọlá ẹ màmá ó ṣe gan. Ohun táwọn ọ̀pọ̀ ọkùnrin kọ sílẹ̀, òun ni wọ́n gbé lórí màmá kó ṣe. Òṣìṣẹ́ náà ní ìrọ̀rùn ló bá dé o. Obìnrin bí ọkùnrin ló kú jẹ́ o. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Màmá wa mo dúpẹ́ Onítìrí iyì ẹ̀ pọ̀ o.
Àfẹ́yìn dúpẹ́ mọ́ ìmọ̀ Takuntakun níṣẹ́
Àti mọ́ pẹ́ Yorùbá ní ẹni tó bá ṣe ní lóore.
Mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ.
Báwo lórílẹ̀‐èdè Yorùbá ṣe gan-an? Báwo lórílẹ̀‐èdè Yorùbá ṣe rí gan-an? Kò lè wáyé rárá bí kì í bá Ṣọlá ẹ̀. Ọlọ́run kún ẹ̀ ó sì ń tì ẹ́ lẹ́yìn. Kò ní sọ pé òun ò ṣe mọ́ láyé ẹ̀. Àwọn alálẹ̀ Yorùbá mọ rírì ẹ̀. Wọ́n kí ẹ fúnṣẹ́ takuntakun tó ṣe. Ó gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn ọ̀bàyéjẹ́ lódòjú wọn bolẹ̀. Àtàwọn àríjẹ nídìí ìbàjẹ́ o. Tán ò fẹ́ kó ṣẹlẹ̀ ojú wọn ti já.
Àfẹ́yìn dúpẹ́ mọ́ ìmọ̀ rírì.
Fún màmá wa.
Takuntakun níṣẹ́ màmá Màmá mo dúpẹ́ Abíọ́lá Onítìrí.
Mo dúpẹ́ Onítìrí. Abíọ́lá tiwa ní
Democratic Republic of the Yorùbá ń kí ẹ.
Democratic Republic of the Yorùbá lónìí a ti wà ní orí map àgbáyé o. Wọ́n ti dá wa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bẹ. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní. Kákí olóore èèyàn tó gbà wá sílẹ̀ o. Tó fẹ́mi ẹ̀jìn fún ìran Yorùbá o. A ò màmá sí lẹ́yìn mọ́ lẹ́ni o. Iwájú ní orílẹ̀-èdè Yorùbá o. Tá ò bá wá dúpẹ́ àjọ òun olóore. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí fèyí mọ́ rè.
Àfẹ́yìn dúpẹ́ mọ́ ìmọ̀ rírì. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ.
Ọpẹ́ olóore àdàǹdà tán ni kàkí olóore òun ni mo rírí mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè.
Ọpẹ́ olóore, àdáńdá tó ní, rákì olóore, òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí, ìran Yorùbá mo rí.
Ohun tọ́lọ́hun fẹ́ ni èèyàn ó mọ̀re ló fi sọ fún wa pé gbogbo ẹni bá mọ̀re yóò gba àlékún sí i, àlékún lóore. Ó yẹ ká lè kẹ́ni tó bá ṣe rere kó fi mọ̀ lọ́kàn ẹ̀ òun jẹ́ ní rere. Ọmọlúwàbí ni tọ́lọ́hun ní ó yára. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá ẹni rere. Ó yẹ kó lè rí bẹ́ẹ̀ torí ó ń lónú rere. Ọmọ Onítìrí ṣe yàn tàbí fèyí mo re.
Ọpẹ́ olóore, àdáńdá tó ní, rákì olóore, òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí, ìran Yorùbá mo rí.
Mọ́mọ́ oríkì ẹ̀ ó yá nílùú Èkó. Nílé ìfàdà ẹ̀ ò jẹ́ ń tara kí ẹ. Màmá wa mo dúpẹ́ o, ọmọ Onítìrí. Ọmọ Èkó akété Èkó ìlú ọgbọ́n. Àrò dẹ́dẹ́ má jà, àrò mi sálẹ̀ gbẹ́gbẹ́. Ẹni tó bá lọ sẹ́kọ̀ọ́ tí kò bá kọ́gbọ́n. Tónítọ̀hún bá ṣàjò, ó tún lè gbọ́n mọ́. Bójú ọba tẹ̀yìn ìgbẹ́tì, ojú ó lè tèkó. Èkó akété ìlú ọgbọ́n ni wọ́n ti gbẹ́ nire.
Ọpẹ́ olóore, àdáńdá tó ní, rákì olóore, òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí, ìran Yorùbá mo rí.
Nílé mọ́dà ẹ̀ o, ọmọ wọn nìbàdàn. Nílé Olúyọ̀lé Ìbàdàn májámájá. Bí ìtọ́jọ́ kìíní tó jà ládùúgbò gbogbo ní ogun. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìnlógún. Ìlú Ìbíkúnlé.
Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ àjẹgbìn yó. Ọmọ àfikàrà ń fọ́rin mú nílé mọ́dà ẹ̀. Bí Ìbàdàn ṣe ń gbé onílé ló gbé àjèjì. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láyípo ń mu. Àṣejìre lomi àbòmọ́bù ẹ nílé Ìbàdàn. A kì í wáyé ká má ṣe lárùn kankan lára. Ìjà ìgboro ní ṣe bóun lárùn Ìbàdàn. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá múre.